Ohun tọ́básanjọ́ ṣe sọ ohun tó sọ nìyẹn o. Ọbànjọ́ sọ̀rọ̀ kan, ó ní gbogbo àwọn tí wọ́n ń kiri páwọn fẹ́ẹ́ dupò ààrẹ yìí, pé tó bá jẹ́ pé EFCC tàbí ICPC ṣiṣẹ́ wọn bíi iṣẹ́ ni, àwọn tí wọ́n ń kiri yìí ibà ti wà lẹ́wọ̀n tipẹ́, wọn ò sì ní í ráàyè láti máa dààmú aráàlú bí wọ́n ti ń ṣe yìí. Ọ̀rọ̀ náà ó dà bíi ìsọkúsọ ni, ṣùgbọ́n tòótọ́, báwọn èèyàn yìí bá ṣiṣẹ́ wọn bó ti yẹ kí wọ́n ṣe é, nínú àwọn tí wọ́n ń kiri ìgboro páwọn fẹ́ẹ́ dupò ààrẹ yìí, ó lójú ẹni tí ibà lè jáde nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jáde yìí, nínú àwọn tí wọ́n ti láǹfààní láti ṣèjọba orílẹ̀-èdè yìí ni wọ́n. Àwọn táwọn Buhari sì ń ṣe yìí làwọn náà ń ṣe. Wọ́n kówó jẹ, wọ́n bàlú jẹ́, wọ́n hùwà àbàjẹ́ tí ò lẹ́gbẹ́. Ẹni tí ò ní kinní kan kó tóó di gómìnà tàbá ṣòfin, kó tóó kúò ńbẹ̀, ó ti dọ̀kan nínú àwọn olówó ayé. Mélòó lèèyàn fẹ́ẹ́ kà nínú àwọn tí wọ́n ti pò gómìnà dolówó ìlú? Bẹ́ẹ̀ wọn ò sì ṣiṣẹ́ míì ju iṣẹ́ òṣèlú yìí lọ. Wọn kì í ṣòṣèlú, ọ̀jẹ̀lú làwọn tá a ní yìí. Ṣùgbọ́n àwọn èèyàn náà ti fìwà wọn sọ àwọn èèyàn wa di dìndìnrìn. Àwọn tó yẹ kí wọ́n ronú pọ́wọ́ ìlú, owó tó yẹ kí wọ́n fi táyé wọn àti tàwọn ọmọ wọn ṣe ni wọ́n ń jí kó. Àwọn náà ni ó máa jà fún wọn bí gbogbo pé kí wọ́n fi wọ́n sílẹ̀. Gbogbo ayé ló ń jalè. Bẹ́ẹ̀ olè táwọn olóṣèlú yìí ń jà kò táwọn láyé ṣe o. Àwọn náà mọ̀ bẹ́ẹ̀. Síbẹ̀ wọn ó máa jà nítorí olóṣèlú kan, ẹni tó ń múra láti bà wọ́n láyé jẹ́ àti láti báyé àwọn ọmọ wọn jẹ́ ńgbà tí wọ́n bá ti fowó tó yẹ kí wọ́n fi ṣètò iléèwé ṣòṣèlú, tí wọ́n sì ti kéyìí tó kù jẹ, wọn ó sì máa kan sáárá sí wọn pò ń lọ lọ́rùn àwọn. Ohun tó burú ni pé gbogbo ìlàkàkà tí wọ́n ń ṣe láti tún dépò ààrẹ yìí, owó náà wọn ò fi kó. Bó bá jẹ́ pé EFCC ti gbé wọn lóòótọ́, tàbí tó bá jẹ́ wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí ni wọ́n ti lẹ́jọ́ pẹ̀lú EFCC láti bíi ọdún 15 sẹ́yìn tí wọn ò sì forí ẹjọ́ náà tì síbì kan. Bó bá ṣe pẹ̀lú àwọn tí wọ́n ń kówó jẹ nú àwọn èèyàn wọ̀nyí ti gbàdájọ́ tó tọ́ sákòwò jẹ ni, tí wọ́n bá wà lẹ́wọ̀n lóòótọ́ bí bàbá Ọbásanjọ́ ṣe wí, kì í ṣe pé wọn ò ní í máa dàlú láàmú nìkan kọ́, wọn ò lè jẹ́kọ̀ọ́ fáwọn tí wọ́n bá fẹ́ẹ́ wá sídìí òṣèlú nítorí àti kówó jẹ. Bírú àwọn tí wọ́n ti kówó jẹ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá wà lẹ́wọ̀n, àwọn tó bá ń bọ̀ ó ronú wọn lẹ́ẹ̀mejì kí wọ́n tóó wá. Ẹni tó bá sì mọ̀ pé owó aráàlú lòún fẹ́ẹ́ wàá kó, tọ̀hún ó rò ó lẹ́ẹ̀mejì, pàápàá tó bá rántí àwọn tí wọ́n ń faṣọ péńpé roko ọba. Kí EFCC àti ICPC ṣiṣẹ́ wọn bíi iṣẹ́ wàyí ṣá, kí wọ́n rí i pólóṣèlú tó bá lẹ́jọ́ níwájú àwọn ò tún wáá gbégbá ìdìbò láàrin àwọn aráàlú, tí ó sì máa fúnwọ́ ẹ̀jẹ̀ tí wọ́n jí kó káàkiri. Bó bá ṣeé ṣe kí gbogbo olóṣèlú tó bá lẹ́jọ́ níwájú EFCC má kópa nínú ìdìbò tó ń bọ̀ yìí, nítorí wọ́n kàn fẹ́ẹ́ fọwọ́ ẹ̀gbin bọ̀wọ̀ àbàjẹ́ wọn mọ́lẹ̀ ni o. Ṣíọ̀ àwọn olè gbogbo, ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.